Dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo wọn tó bá mọ rẹ ní olólùfẹ́ mi, gbogbo ìwọ abiyamọ tó máa jèrè ọmọ, gbogbo ìwọ tí ọdún yìí tí ò ní fi ẹ́ ṣe àpínlé, tó ò ní bọ́dún yìí lọ, àwọn tó bá lọ àfihàn wọn àfi ń gbórúkọ Ọlọ́run ga ni o. Ẹ bá mi ṣe àṣọ yìí jọ, ẹ bá mi ṣe àṣọ yìí, gbogbo abiyamọ ayé, ẹ bá mi ṣe àṣọ yìí. Henceforth, gbogbo ẹ̀yin tẹ máa wá ń bá mi fún medical, tẹ máa ní ọmọ yín nǹkan ṣọmọ yín lọ hospital, ẹ ní ìgbà, ẹ ní ìdìgbòdo, ìjọba ò ṣe kíní kan, láti èní yìí lọ, kó tó wá bá mi fún ìrànlọ́wọ́ tó jọ mọ́ medical, kọ́kọ́ make sure pé o lọ register, o lọ register fún medical insurance, lọ sanwó medical insurance tí ìjọba ìpínlẹ̀ fi sílẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó, tí mo dẹ̀ mọ̀ pé each state náà láti ní. Ìlú tèmi wà yìí, mo sanwó NHS. Gbogbo àwọn tó dẹ̀ wà nílùú yìí náà sanwó NHS for 2 years, 2,585 ni tó ní as at today, ó jẹ́ almost 4 million. So tó bá fẹ́ owó ọdún kan fọ́dún 2 nìyẹn, ọdún kan is one thousand almost 300, £1,300, tó over 3 million nìyẹn, or over two, almost 3 million. So tó bá kó tó wá bá mi yí pé ẹ òkú sílé o, onídìí ambulance o, nǹkan kan ṣẹ̀yìn, àìjẹ́bẹ̀ máa gbé yín ṣépè ni. Ẹ lọ san medical insurance, ₦15,000 ni. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ yín ní problem ìjọba. Gbogbo nǹkan tí ìjọba bá fi sí place láti help yín, ẹ abide by it so that ẹ lè lẹ́nu ọ̀rọ̀. The only time tẹ máa ní right láti call ìjọba out tẹ́ ẹ bá ní value for your money. Tí ìjọba bá sọ pé kẹ́ ẹ san ₦15,000 owó medical insurance for a year, I don't think that is too much. Tẹ́mi tí mo bá wà bí bá san £1,300 just for a year, tó wá ní kẹ́ ẹ san ₦15,000, tẹ́ ẹ fẹ́ san, báwo lẹ ṣe fẹ́ kọ́ rówó fi maintain ibi tí ẹ fẹ́ tó fẹ́ gbé yín lọ hospital? Ẹ má wá bá mi mọ́. Ẹni tó bá wá bá mi for anything that has to do with medical, kí n tó lè pe ambulance, kí n tó lè call wọn out, kí n tó lè call ìjọba out, máa béèrè insurance number ẹ. Èmi ní NHS number, àwọn ọmọ mi ní NHS number, gbogbo àwọn tó wà nílùú iná ní NHS number, wọ́n dẹ̀ ń sanwó NHS. So ₦15,000 is not too much for you to pay for your own medical insurance. So before you come to me, before you want me, before you come to me to accuse the government or to call government out, make sure you have paid your money. You have paid for your medical insurance. If you don't not pay for your medical insurance, tó bá wá bá mi, máa ṣe é pè fún ẹni. Torí èmi náà ń sanwó. Mo san NHS money nínú ìlú yìí. I paid almost £1,500, at least one thousand over five, £1,300 táwọn èèyàn ń san. So máa béèrè medical insurance number ẹ. Tó o bá ti ní, ẹ get ara yín off Yinka TNT page. Don't come to me with any medical related issues mọ́, torí ó dẹ̀ ń pọ̀ jù. Nǹkan ti wá láàárọ̀ ìsìn, àbíamọ ni mi, ṣe màmá wò ó kọ́mọ ẹ kú ni? But this time, mi ò ní lè pè pé mi ò ní lè béèrè wípé ẹ jọ̀ọ́, medical insurance yín mọ́, torí ọmọ yẹn wà ní emergency. Mo láti pe woman head of ambulance service náà tún wá help wa out. Tó o bá ti san owó yẹn, tẹ ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá ti lọ register fún medical insurance, don't come to me again. And each state should have this. Mo fẹ́ believe pé each state ló ní. If you can, you have to help the government to help you. Àwọn nǹkan tí government put in place, tẹ́ ẹ bá ti support ẹ, ẹ̀yin náà lè máa padà fìyà jẹra yín. Èmi ń pe ambulance, wọn wá ń gbé mi nílé torí pé mo sanwó NHS, torí pé mi ò lè má sanwó NHS kí ní NHS number. Mi lè má àmì kí n gba ìwé lára ibi tí mo ti máa gba ìwé mi, mo láti san. Àwọn tó ń gbàwé ìlú wọn máa sanwó NHS. So ìjọba ẹ ń láti put in place. Bí mo bá san lẹ́rọ̀, wọ́n láti san ní èlé, torí ìlú yìí o ò lè ṣe. Tó bá fẹ́ ní ìwé ìlú yìí lọ́wọ́, wàá sanwó NHS. So wọn ò bẹ́ẹ̀ dù ú, o máa san mọ́ owó ìwé ni. So ìjọba náà, tẹ bá ti rí pé àwọn city wọn ò san, ẹ ń láti wá ọ̀nà tí wọ́n máa fi san owó medical insurance. Tó bá wá sanwó medical insurance, tó wá di time tó need ambulance àbí time tó lọ sí hospital, tó wá di pé kinní kan, you come to me, màá call wọn out. But if you don't do things tó ní pé kẹ́ ẹ ṣe láti ran ìjọba lọ́wọ́, ẹ má wá bá mi, torí èmi náà mò ń follow rules and regulations ìlú yìí. So tó o bá ti follow nǹkan tí ìjọba fi sílẹ̀, ẹ má wá bá mi, ẹ má wá bá mi. So gbogbo ẹ̀yin olóríire alálùbáríkà òbí, ẹ bá wa ṣí àkíní, ẹ lọ sanwó medical certificate yín, medical insurance yín. ₦15,000 is not too much for you to pay.
Ẹ lọ san. Ẹ kàn sọ pé ìjọba, ìjọba, kí lẹ̀yin náà fi ń ran ara yín lọ́wọ́? Kí lẹ fi ń ran iṣẹ́ tí ìjọba gbé kalẹ̀ lọ́wọ́? Go and pay, go and subscribe, go and pay your medical insurance. Is ₦15,000. It's not too much. Mo àwọn tó ń gbàwé ń bì báyìí, wọ́n ń san £2,585 for 2 years, almost £1,300 for a year. So if the government is asking you to pay ₦15,000 for your medical insurance, it's not too much. Go and pay. Make sure you pay before you come to me for any medical related issues. Otherwise, when you come, tí bá request for medical insurance number ẹ, tó o bá ní, máa gbé ẹ ṣépè ní o. Ire o. Ó dàbọ̀.